Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa níbi gbogbo tẹ́tí láǹfààní àti máa wà ní wákàtí ọ̀wọ̀ yìí. Mo kí yín pé ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ ní àkókò kígbàkígbà tẹ́yin ò bá wà lọ́dọ̀ yín. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń gbàládùra wípé ojú tẹ fi ń wò wò ní fọ́, bẹ́ẹ̀ sì ni etí tẹ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Elédùmarè. Lórí ètò wa lónìí, kí la fẹ́ sọ? A fẹ́ sọ̀rọ̀ lórí àwọn ọ̀rọ̀ tó ń jà ràìnràìn lórí ayélujára lẹ́nu bí ọjọ́ bíi mélòó, torí wípé ẹ kú mọ̀ pé bàbá rí àní wí, bẹ́ẹ̀ sì ni mo máa ń sọ̀rọ̀ kankan lórí ètò yìí pé a gbọ́dọ̀ máa ṣe ìwádìí ohun gbogbo dájú, ká sì di tó ń jẹ́ òtítọ́ ká dì í mú. Ṣe mọ̀ wípé kò sí bá a ṣe fẹ́ rìn láyé torí òní mì, bẹ́ẹ̀ sì ni gbogbo èèyàn ló ń wá ọ̀nà àtijẹ àti mu. Torí ẹ̀ wọ́n á dìde, wọ́n á sọ oríṣiríṣi ọ̀rọ̀ sí ẹlòmíì tí ò yẹ kí wọ́n sọ̀rọ̀ sí, ẹlòmíì tó jẹ́ wípé èèyàn lè ti tara ẹni tó sọ̀rọ̀ sí kó fi ṣe Ọlọ́run tó dá ẹ. Kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí lèmi? Ẹ jọ̀ọ́, máa fẹ́ kẹ́ wá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé nǹkan, torí pé ọ̀rọ̀ tí a fẹ́ sọ lónìí, ọ̀rọ̀ tó jẹ́ wípé ó ní ṣe pẹ̀lú ìbanilórúkọjẹ́, bẹ́ẹ̀ sì ni ó ní ṣe pẹ̀lú ìtàbùkù sí ọmọlàkejì ẹni. Bí ọ̀rọ̀ tá a fẹ́ sọ lónìí bó ṣe rí nìyẹn. Kí la fẹ́ sọ̀rọ̀ lórí lónìí? Ẹ rí fídíò tí mò ń play lọ́wọ́lọ́wọ́ yìí tẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi, pásítọ̀ kan tí wọ́n pè ní Pásítọ̀ Odùméje, Odùméje tó jẹ́ wípé Yíbò pásítọ̀ ni, tó ń ṣiṣẹ́ pé ó ń ṣiṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run Elédùmarè tó fi rán. Láìpẹ́ yìí òun ni àwọn fídíò kan já ràìnràìn lórí ayélujára, tí ń ṣe wípé Flavour òun ni ó post fídíò yìí níbi tí pásítọ̀ yìí tóun àti Flavour tó ti ń jó. Fídíò yẹn náà lẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi ní orí screen mi. Kí la fẹ́ fàyọ ní fídíò yìí ò ju wípé Flavour àti Pásítọ̀ Odùméje yìí, àwọn ni wọ́n jọ kọ orin, àwọn méjèèjì. Ẹ jẹ́ mọ̀ wípé ìwọ tó o bá fẹ́ pa owó tó o ná lórí production, o ní láti ṣe kíni, carry àwọn èèyàn tó jọ bẹ́ẹ̀ ṣiṣẹ́ yìí, o ní láti carry wọn along. Ìdí rèé tó jẹ́ pé nígbà tí Flavour tó fẹ́ ṣe show ẹ̀, ó ní láti ṣe kíni, ó ní láti pe pásítọ̀ ìdání lọ sí ìlú òyìnbó. Nígbà tí wọ́n dé London, gẹ́gẹ́ bá a ṣe gbọ́ wípé pásítọ̀ yìí, àwọn èèyàn ti rò pé ó ń bọ̀ láti wá gbàdúrà fáwọn, àwọn èèyàn ti rò wípé ó ń bọ̀ láti wá ṣiṣẹ́ ìyanu bó ṣe máa ń ṣe é, ṣùgbọ́n nǹkan táwọn èèyàn bá ó yà wọ́n lẹ́nu, nǹkan tí wọ́n lérò òun ni wọ́n bá. Ọ̀pọ̀lọpọ̀ èrò ló ti wá ń jáde, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti ń sọ̀rọ̀ wípé èèyàn Ọlọ́run tá a rò wípé wíwá tó wá, ó yẹ kó wá ṣiṣẹ́ ìránṣẹ́, ó yẹ kó wá lajú afọ́jú, bẹ́ẹ̀ sì ni ó yẹ kó jẹ́ kí arọ kó dìde, ṣùgbọ́n nǹkan tí wọ́n ń retí lọ́tọwọ́ pásítọ̀ yìí, òun kọ́ ni wọ́n rí. Ẹ jẹ́ má gbàgbé wípé látilẹ̀ náà ni pásítọ̀ ti jẹ́ nìkan tó jẹ́ pé ó nífẹ̀ẹ́ sí orin. Tẹ́ bá wo gbogbo àwọn fídíò rẹ̀ tó ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ mọ̀ wípé ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ìyẹn tá à ń pè ní Pásítọ̀ Odùméje yìí, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó máa ń jó, ó sì like kó máa ṣe eré lọ́pọ̀lọpọ̀. Ẹ mọ̀ pé pásítọ̀ jẹ́ pé ó wà lórí ayélujára ni. Ìdí rèé tí mo ṣe máa ń sọ wípé ẹ jẹ́ ká máa ṣe ìwádìí ohun gbogbo dájú, ká sì di tó jẹ́ òtítọ́ ká dì í mú. Torí ẹ̀ ni kò sí já kí a máa kọ́kọ́ máa gbé àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ ká máa gbé síta. Nígbà tí mo rí fídíò pásítọ̀ yìí níta níbi tó àwọn èèyàn ti sọ wípé pásítọ̀ yìí ó ń ṣe kí ni, ó ń lábẹ́ obìnrin, ọ̀rọ̀ yìí ó kọ mi lórí, ó kọni lóminú púpọ̀. Mo wò ó pé èèyàn Ọlọ́run pásítọ̀, báwo ni pásítọ̀ ṣe máa máa wò ṣù lẹ́nu tó fi ń pe Ọlọ́run a máa fi lá abẹ́ obìnrin? Ṣùgbọ́n èmi ò nígbàgbọ́ nínú fídíò yìí, mi ò believe nínú fídíò yìí. But ká tó débi fídíò yìí, kí ló bá ọ̀rọ̀ fídíò yìí wá? Òun ni wípé gẹ́gẹ́ bí mo ṣe sọ lọ, Flavour òun ló pe pásítọ̀ yìí pé kí wọ́n jọ lọ ṣe show ní ìlú òyìnbó. Ìgbà tó dé ìlú òyìnbó, lóòótọ́ bí ó ṣe jẹ́, wọ́n ní àti airport ni pásítọ̀ yìí ló ti ń sọ ọ̀rọ̀ àṣẹ sínú ayé àwọn èèyàn. Láti airport ní pásítọ̀ ti ń sọ wípé ló ti ń gbé iṣẹ́ ìyanu tiẹ̀ ló ti ń gbé jáde. Ṣùgbọ́n nígbà tó dé show, wọ́n retí ẹ̀ títí tí pásítọ̀ yìí dé ní nǹkan bí aago 10 alẹ́ tí show tí wọ́n sọ yìí. Ìgbà tó dé show, pásítọ̀ yìí ṣe kí ni, ó perform orin tó jẹ́ wípé part tiẹ̀ nínú fídíò yìí, ó sì ṣe kí ni, ó sì lọ.
Kúrò ní show yẹn. Àwọn èèyàn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bá a ṣe gbọ́ lẹ́nu àwọn èèyàn, wọ́n ní kò lò ju 20 minutes lọ ní show yẹn tó fi ṣe kíni, tó fi lọ. Ṣùgbọ́n oríṣiríṣi ọ̀rọ̀ ló ti jáde, ọ̀rọ̀ oríṣiríṣi àwọn èèyàn ló ti sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ fídíò yìí, àti lọ́pọ̀lọpọ̀ èèyàn tó ti jáde tán ní ìwà tí pásítọ̀ yìí wù ó kù díẹ̀ káàtó, àti lọ́pọ̀lọpọ̀ èèyàn tó ti jáde tán ní iṣẹ́ ìyanu làwọn ń retí látọwọ́ ẹ̀, ṣùgbọ́n ọ̀tọ̀ nǹkan táwọn bá a jẹ́ ṣe mọ̀ wípé torí pásítọ̀ yìí ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, ó jẹ́ káwọn èèyàn kan ra ticket Flavour tá à ń sọ̀rọ̀ ẹ̀, torí pé wọ́n believe wípé pásítọ̀ yìí, àwọn máa rí deliverance látara ẹ̀, torí pé àwọn ti máa ń ríṣẹ́ ìyanu tó máa ń ṣe káàkiri ní Nàìjíríà. Ohun tó mú àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn láti ṣe kíni, láti wà ní show tá à ń sọ̀rọ̀ ẹ̀ nìyẹn. Ṣùgbọ́n nǹkan tí wọ́n retí látọwọ́ pásítọ̀ nǹkan ni wọ́n bá. Pásítọ̀ yìí perform ti ohun tí Flavour pè fún. Nígbà tó ṣe tán, ó padà sóòtẹ́. Lẹ́yìn ìgbà yẹn ni news jáde wípé hòtẹ́ẹ̀lì tí pásítọ̀ yìí wà, òun ló ti ń ṣe kíni, òun ló ti ń la abẹ́ obìnrin. Ẹ bá bínú gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n sọ, torí wípé nǹkan tó lè yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń wò mí òun ni mo fi sọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n kí la fẹ́ fàyọ nínú fídíò yìí? Gbogbo wa la mọ̀ ẹni tí wọ́n pè ní Very Dark Man. Ó ti jáde, ó sọ̀rọ̀ lórí fídíò yìí wípé ó ṣe àwọn analysis ẹ̀ láti jẹ́ kó yé wa wípé fídíò táwọn èèyàn ń wò yìí, tí àwọn èèyàn fi sọ wípé Pásítọ̀ Odùméje ló wà nú ẹ̀, kò ń ṣe Pásítọ̀ Odùméje ló wà nú ẹ̀, ẹlòmíì ló wà nú fídíò yìí. Bẹ́ẹ̀ sì ni fídíò obìnrin tí wọ́n sọ wípé Pásítọ̀ Odùméje ṣe nǹkan fún yìí, ó ti káàkiri rí. Kò ṣe wípé nígbà tí Pásítọ̀ Odùméje ṣe, kò ṣe nígbà tí Pásítọ̀ Odùméje tó lọ sí London ní fídíò yìí ló jáde. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn jẹ́ mọ̀ wípé tó bá fẹ́ borúkọ ẹni jẹ́, kò sọ́nà tí wọ́n lè gbà. Tí wọ́n fẹ́ bá, tó bá fẹ́ da ojú ìránṣẹ́ èèyàn rú, kò sọ́nà tí wọ́n lè gbà tí láti ṣe kíni, láti fi ba ayé ẹni jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wá jáde láti máa sọ wípé pásítọ̀ yìí, ṣé orúkọ tó yẹ kó ṣe òun lélẹ́yìí? Ṣùgbọ́n Very Dark Man jẹ́ kó yé wa wípé fídíò yìí kò ń ṣe fídíò tó tọ́. Bá a ti ṣe mọ̀, èmi ò kì í ṣe fans Odùméje, bẹ́ẹ̀ sì ni mi ò ń ṣe ọmọ ọjọ́ ẹ̀ dábàá sọ pé torí ẹ̀ ni mo ṣe jáde láti wá sọ̀rọ̀. Ṣùgbọ́n ìbanilórúkọ jẹ́, ìwà wípé èèyàn lágbájá tó wà lókè, mo fẹ́ mu wálẹ̀, ìwà ẹ̀ òun ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó máa ń wù. Fídíò táwọn èèyàn gbé jáde tó ní Pásítọ̀ Odùméje ló wà nínú ẹ̀, wọ́n lọ wá èèyàn kan tó jọ Pásítọ̀ Odùméje, tó jẹ́ wípé ó ní irun Pásítọ̀ Odùméje, irú fídíò yẹn ni wọ́n lò. Àwa ń béèrè wípé ẹni tí ó gbé fídíò jáde kò ṣe jẹ́ kí á rójú Pásítọ̀ Odùméje, tó bá jẹ́ pé lóòótọ́ Pásítọ̀ Odùméje ló wà nínú fídíò yìí. Ṣùgbọ́n àwọn Yorùbá máa ń nójú la rí, a ò rọ́kàn. A mọ èèyàn tó ń fẹ́ kí ìṣubú ẹni kó ṣẹlẹ̀, bẹ́ẹ̀ sì ni a mọ èèyàn tó ń fẹ́ kí ayé ẹni kó bàjẹ́. Ìdí rèé tó fi jẹ́ wípé ní gbogbo ìgbà tí a bá ń ṣèkọ́, a gbọ́dọ̀ máa ṣọ́ra, a gbọ́dọ̀ máa wo irú èèyàn tá a máa bá rìn, bẹ́ẹ̀ sì ni a gbọ́dọ̀ máa wo irú àwùjọ èèyàn tá a bá máa lọ. Ká wá padà sórí àwọn èèyàn tí wọ́n ń wá iṣẹ́ ìyanu láti ọwọ́ Pásítọ̀ Odùméje tó jẹ́ wípé wọ́n padà rí. Ẹ má gbàgbé wípé show ni wọ́n pe nǹkan tí wọ́n fẹ́ ṣe. Kò ṣe pé wọ́n pe Pásítọ̀ Odùméje wá fún deliverance, kò ṣe pé wọ́n pè wọ́n sí crusade kan tán ní a fẹ́ ṣe crusade kan níbi báyìí báyìí kí gbogbo èèyàn wá. Show ni wọ́n pè wọ́n sí, tó jẹ́ wípé Flavour òun ló ní show yìí. Ìgbà tá a pè yàn ní musician, tẹ wá expect wípé kó wá ṣiṣẹ́ ìyanu, kó wá ṣiṣẹ́ miracle fún yín ní ibi tí wọ́n ń pè ní show, ǹjẹ́ ẹ rò wípé irú yẹn lè ṣeé ṣe bí? Ṣùgbọ́n àwọn èèyàn wọn ò mọ̀ wípé iṣẹ́ tó oníkálukú bá fẹ́ ṣe, ó ní bí oníkálukú ṣe lè ṣiṣẹ́. Tí ẹ bá fẹ́ iṣẹ́ ìyanu látọwọ́ Odùméje, gbogbo yín lẹ mọ̀ church ẹ̀, ẹ wá sí Nàìjíríà, ẹ wá bá a. Torí wípé a lè sọ wípé kí ẹni tá à ń sọ yìí kó má ṣe nǹkan tó wù ú torí pé ó ti gbaṣẹ́ ìránṣẹ́. A lè ẹni tá à ń sọ yìí kó má ṣe nǹkan tó wá látọkùn ẹ̀ torí pé ó ti ń ṣe kíni, ó ti ń sin Ọlọ́run. Torí ẹ̀ nínú nǹkan tẹ́ni yìí ṣe, èmi ò rí nǹkan tó burú jù nínú ẹ̀. Ṣùgbọ́n ẹni tẹ́ ń wò ní ojú àmóhùnmáwòrán mi, òun ni ọkùnrin tó sọ̀rọ̀ pé Pásítọ̀ Odùméje, nǹkan táwọn wá látọwọ́ ẹ̀ nǹkan làwọn padà rí. Ó jẹ́ ọkùnrin tó jẹ́ wípé òun ló jáde tí nígbà tí máa yìí sọ̀rọ̀ tán, òun ni fídíò ẹ̀ tó káàkiri gbogbo orí ayélujára, táwọn èèyàn sọ wípé ah, Ohun tá a rò látọwọ́ Pásítọ̀ Odùméje nǹkan la padà bá. Àìmọye bẹ́ẹ̀ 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 lọ. Ṣùgbọ́n àgbà tí fídíò ti jáde, mi ò fẹ́ sọ̀rọ̀ torí pé mo wò ó pé mo fẹ́ di tó ń ṣe òtítọ́ mú kí n tó bọ́ sí orí ayélujára kí n tó máa sọ̀rọ̀. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé a padà rí òkodoro ọ̀rọ̀, a yẹ̀ sì rí òtítọ́ tó ń ṣe wípé kò sí nǹkan tó papọ̀ mọ́ wípé Pásítọ̀ Odùméje ó lọ ńlá. Ohun tí mo fẹ́ sọ yẹn náà ó ti yé yín. Torí ẹ̀, ẹ jẹ́ ká máa bára wa sọ èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ ká tó bani lórúkọ jẹ́. Ẹ jẹ́ ká rò ó dáadáa, ẹ jẹ́ ká rò ó pé kí lẹ́ni yìí ṣe fún wa. Ẹ jẹ́ ká ro nǹkan tó lè bàjẹ́ láti ara wípé à ń báyàn kan jẹ́ lórúkọ. Ẹni tó ti ga sókè tá a wá ń gbèrò pé àfẹ́gun wálẹ̀. Ṣùgbọ́n tó bá tiẹ̀ rí bẹ́ẹ̀ náà, tí mo sì mọ̀ wípé kò rí bẹ́ẹ̀, ká tẹ̀ wá sọ pé wá rí bẹ́ẹ̀, ǹjẹ́ èmi mo tọ́ láti ṣèdájọ́ ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀? Ǹjẹ́ ìwọ tó ń wò mí ní wákàtí ọ̀wọ̀, ó tọ́ láti ṣèdájọ́ ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀? Oníkálukú ló máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run Elédùmarè. Wà tó ká máa sọ pé ìdàgbàsókè ẹnìkan òun nínú bíbí tiẹ̀. Bí nǹkan máa ń ga sókè, ìwọ náà gbèrò wípé ìwọ náà fẹ́ ṣe kíni, ìwọ náà fẹ́ ga, ó fẹ́ ga ju ẹni tá à ń sọ pé ó ga yìí, ó fẹ́ ga jù lọ. Kò ṣe pé ìbanilórúkọ jẹ́ la fi ń ga láyé. Torí ẹ̀, ká dúpẹ́ lọ́wọ́ Very Dark Man tó jẹ́ wípé ó jẹ́ ká rí òkodoro ọ̀rọ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn nígbà míì lọ́ máa rò wípé nǹkan tí lágbájá tó ló ṣe lóòótọ́ ló ṣe, nǹkan tó ní tàmẹ̀dò ṣe lóòótọ́ ló ṣe. Ẹlòmíì ò ń wá òtítọ́ ọ̀rọ̀ kó tó di pé ó bọ́ sórí ayélujára kó tó bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀. Ṣùgbọ́n a máa tún rọ Pásítọ̀ Odùméje náà láti rí wípé àwọn náà ṣọ́ra. Ọ̀pọ̀lọpọ̀ aláǹgbá ló danú délẹ̀, a ò mọ̀ ìtinú, àmọ́ ọ̀pọ̀ èèyàn tí ò fẹ́ ìdàgbàsókè wọn, àmọ́ ọ̀pọ̀ èèyàn tó jẹ́ pé bó ṣe ń ṣe inú ń bí wọn. Torí ẹ̀, nídìí èyí ni Pásítọ̀ Odùméje ní láti ṣe kíni, láti máa ṣọ́ra fúnrú ìwà tí wọ́n máa wù, fúnrú àwùjọ tí wọ́n máa lọ. Lóòótọ́, a mọ̀ pé ẹni tí ó nífẹ̀ẹ́ orin, a mọ̀ pé ẹni tó like ijó, a mọ̀ pé ẹni tó jẹ́ pé ara ẹ̀ yá sí gbogbo èèyàn, òun ni Pásítọ̀ Odùméje. Ṣùgbọ́n ṣé bí inú wọn ṣe rí bẹ́ẹ̀ náà nínú àwọn èèyàn ṣe rí sí wọn ni? Torí ẹ̀, máa rọ gbogbo àwọn content creator ẹgbẹ́ mi wípé kí wọ́n jọ̀ọ́, ẹ jẹ́ ká máa ṣe ìwádìí ohun gbogbo dájú ká tó máa sọ̀rọ̀. Ẹ jẹ́ ká dì tó ń ṣe òtítọ́ mú ká tó máa bọ́ sórí ayélujára, ká tó máa bàyàn lórúkọ jẹ́. A dúpẹ́ wípé ààrẹ òkodoro ọ̀rọ̀ wípé Pásítọ̀ Odùméje, ohun tó ní ó ṣe kò ṣe o. Bẹ́ẹ̀ sì ni fídíò tí wọ́n sọ pé wọ́n rí lórí ayélujára wípé Pásítọ̀ Odùméje ńlá abẹ́ kò ṣe é, ó sì yé gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ ń wò mí nílé. Tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tẹ́yìn darapọ̀ mọ́ lórí ìkànnì yìí, máa rọ̀ yín, máa bẹ̀ yín, ẹ bá wa tẹ subscribe button. Mo mọ̀ pé ẹ ti ń nífẹ̀ẹ́ wa bọ̀, tá a jẹ̀ máa ń gbà ládùúrà pé ojú tẹ fi wò wá náà kú ní fọ́bẹ̀sì mi tí tẹ fi gbọ́ òní di. Ẹ bá wa tẹ subscribe button, ẹ bá wa like fídíò wa, ẹ bá wa share, ẹ bá wa comment. Ẹ jẹ́ kó dọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ẹ jẹ́ kó dọ̀dọ̀ Very Dark Man, bẹ́ẹ̀ sì lẹ jẹ́ kó dọ̀dọ̀ Pásítọ̀ Odùméje, ẹ jẹ́ kó dọ̀dọ̀ Flavour, láti rí wípé àwọn èèyàn kan wà tí wọ́n ń jẹ́ kó yé wọn wípé nǹkan tí wọ́n sọ bó ṣe rí kọ́ nìyẹn. Torí ẹ̀, máa rọ gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá, ẹ jọ̀ọ́, bá wa tẹ subscribe button tó bá yẹ pé gbà ọkọ rẹ̀ tẹ̀yin wò mí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa náà tiẹ̀ ti darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, mo dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣé gidi gan, ẹ kú ìfọmọnìyàn ṣe. Gbogbo ìrànlọ́wọ́ tẹ̀ ń fún wa láti rí wípé a gòkè àgbà, gbogbo ìrànlọ́wọ́ tẹ̀ ń fún wa láti rí wípé a débi tí ẹgbẹ́ ń dé lágbára Ọlọ́run, Ọlọ́run Elédùmarè á máa rọ gbogbo yín lọ́wọ́. Ẹ ò ní kábàámọ̀, bẹ́ẹ̀ sì ni ẹ ò ní rí ohun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Eré ayọ̀ kò ní tán nílé ẹnìkọ̀ọ̀kan wa. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wádìí ohun gbogbo dájú ká tó máa bọ́ sórí ayélujára, ká tó máa sọ̀rọ̀. Ìbanilórúkọ jẹ́, ìbàyàn lórúkọ jẹ́, nǹkan tí Ọlọ́run lòdì sí ni, bẹ́ẹ̀ sì ni kò dáa. Ó dìgbà náà, ire o.